Hallelujah o. Èyí ni ìtẹ̀síwájú ìtàn ìgbésí ayé àwọn àpòstélì Jésù. Ẹni tí a sì fẹ́ gbé ìtàn ìgbésí ayé rẹ̀ yẹ̀wò lónìí, òun náà ni Àpòstélì Áńdérù. Àpòstélì Áńdérù. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tí a bá ní àǹfààní láti ṣe alábàápàdé iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a rí i pé a pín, ẹ jẹ́ kí a fi ṣọwọ́ sí ọ̀dọ̀ àwọn ọmọ Ọlọ́run tí wọ́n jẹ́ akẹgbẹ́ wa. Lórúkọ ti Jésù Kristi, yóò dára fún wa. Èrèdí eléyìí tí a fi ń ṣe àgbéyẹ̀wò ìtàn ìgbé ayé àwọn àpòstélì, òun náà ni láti lè jẹ́ kí a mọ irú èèyàn tí wọ́n jẹ́ ṣáájú kí wọ́n tó bá Kristi pàdé, nígbà tí wọ́n bá Jésù pàdé àti lẹ́yìn ìgbà tí wọ́n bá Kristi Jésù pàdé, káwa náà lè bá a kọ́ ẹ̀kọ́ láti inú ìgbé ayé ìkọ̀ọ̀kan nínú àwọn àpòstélì yìí. Àpòstélì tá ó ṣe àgbéyẹ̀wò ìtàn ìgbé ayé rẹ̀ lónìí, gẹ́gẹ́ bí mo ti sọ fún wa, òun náà ni Àpòstélì Áńdérù. Àkọ́kọ́, kí ni ìtumọ̀ orúkọ Áńdérù? Tí a bá ń sọ̀rọ̀ nípa Áńdérù, Áńdérù, kí ni ìtumọ̀ orúkọ yìí? Gbogbo ẹni tẹ́ ń jẹ́ Áńdérù, ẹ ké hallelujah. Ẹni tí ẹ̀ bá jẹ́ orúkọ, so ẹni náà ni a mú ìtàn ìgbésí ayé rẹ̀ wá lónìí. Gbogbo ẹni tó ń jẹ́ Áńdérù, kí ni ìtumọ̀ orúkọ yìí? Orúkọ Áńdérù jẹ́ orúkọ Gíríìkì tí ó túmọ̀ sí ọkùnrin tàbí alágbára. N tí Áńdérù tó túmọ̀ sínú ọkùnrin tàbí alágbára. Orúkọ yìí jẹ́ orúkọ tí ó tan mọ́ ọ̀rọ̀ Gíríìkì mìíràn tí ó tún túmọ̀ sí ìgboyà, ìgboyà tàbí akíkanjú. Ìtumọ̀ orúkọ Áńdérù náà nù: ọkùnrin alágbára, ẹni tó nígboyà tàbí akíkanjú. Bó tilẹ̀ jẹ́ pé ìdílé rẹ̀ ó jẹ́ Hébérù, àwọn òbí Áńdérù wọ́n yan orúkọ Gíríìkì yìí fún. Bó tilẹ̀ jẹ́ wípé àtinú ẹ̀yà Júù yẹ Hébérù, ibẹ̀ ni a ti bí, síbẹ̀ wọ́n ṣe àyálò orúkọ láti inú ẹ̀yà àwọn ará Gíríìkì ń fún un. Ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé a máa rí bẹ́ẹ̀ náà ní ọ̀pọ̀ ìgbà. Mo rántí ìgbà tí ààrẹ orílẹ̀-èdè yìí kan jẹ, ààrẹ Goodluck Jonathan, ààrẹ tó jẹ rí ní orílẹ̀-èdè. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bímọ ńgbà náà, àwọn tó jẹ́ wípé wọ́n ti ẹ̀sẹ̀ Ìgbò, Ìgbò gan tí wọ́n ṣe ẹ̀yà Ìgbò tí wọ́n jẹ́ Yorùbá, olúkúlùkù bẹ̀rẹ̀ sí ní sọ ọmọ ní Goodluck, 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 Goodluck. Praise the Lord. Lórúkọ Jésù, yóò dára fún wa. Bó ṣe rí nìyẹn. So láti inú ẹ̀yà Hébérù láti lọ mú orúkọ wá láti inú èdè míì. Àwọn ìran Hébérù ló bí Áńdérù. So ọmọ Hébérù ni, ṣùgbọ́n a fún ní orúkọ láti inú ẹ̀yà àwọn Gíríìkì. Ẹ jẹ́ á lọ wò ó ṣáájú kí Áńdérù kó tó bá Jésù pàdé. Ṣáájú kí Áńdérù tó bá Jésù pàdé, irú èèyàn wo ni? Àkọ́kọ́, ṣáájú kí ó tó bá Jésù pàdé, Áńdérù jẹ́ ọmọ ìlú Bethsaida ní Gálílì. Ọmọ Bethsaida ní Gálílì. Ó sì jẹ́ apẹja pẹ̀lú Símónì Pétérù, ẹni tí í ṣe ẹ̀gbọ́n rẹ̀. Ṣé ẹ ò gbàgbé wípé ńgbà tí a ṣe àgbéyẹ̀wò ìtàn ìgbé ayé Símónì Pétérù, a mẹ́nubà ẹni tí Áńdérù yìí náà jẹ́? Mo wá wípé ṣáájú kí Áńdérù tó pàdé Jésù, Áńdérù jẹ́ ọmọ ìlú Bethsaida ní Gálílì. Ó jẹ́ apẹja pẹ̀lú Símónì Pétérù ẹ̀gbọ́n rẹ̀. Jésù rìn létí òkun Gálílì, ó rí àwọn ọkùnrin méjì gẹ́gẹ́ bí ìwé Matthew 4:18 ṣe sọ, Símónì ẹni tí à ń pè ní Pétérù àti Áńdérù arákùnrin rẹ̀. Wọ́n sọ àwọn wọn sínú òkun nítorí wọ́n jẹ́ apẹja. Ọjọ́ kan náà ni Jésù rí àwọn méjèèjì gẹ́gẹ́ bí ìwé Matthew orí 4 ẹsẹ̀ 18 bí ó ti sọ fún wa.
Ìkejì, kí a tún rántí pé ṣáájú kí Áńdérù tó tẹ̀lé Jésù, Áńdérù tún jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n ń tẹ̀lé Jòhánù onítẹ̀bọmi. Hallelujah o. Sẹ́rí kí Áńdérù tó pàdé Jésù, ó ní Áńdérù ti jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn Jòhánù onítẹ̀bọmi. Sáà gbàgbé pé kí Jésù tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ó ní Jòhánù ti dé tó sì ti ń kéde Kristi yìí. So ní àkókò náà, Jòhánù náà ní àwọn ọmọ ẹ̀yìn tiẹ̀ bí Jésù náà ṣe yan àwọn àpòstélì rẹ̀. Ẹjọ́ sọ ti ń yé wa o. Lára àwọn ọmọ ẹ̀yìn Jòhánù onítẹ̀bọmi yìí, ó ní Áńdérù ńlọ́wà. Èyí fi hàn pé ọkàn Áńdérù ń wá Ọlọ́run. Bákan náà, èyí fi hàn pé ó ní ìfẹ́ sí òtítọ́. Èyí fi hàn pé Áńdérù kò kàn jẹ́ apẹja lásán, ṣùgbọ́n ó tún jẹ́ ẹni tí ọkàn rẹ̀ ń wá Mẹ̀sáyà. Ní àkókò ìgbà tí Áńdérù fi jẹ́ ọmọ ẹ̀yìn Jòhánù onítẹ̀bọmi, ó tún ń ṣe iṣẹ́ apẹja, ó tún ń ṣe iṣẹ́ apẹja. Ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 35 sí ẹsẹ̀ 40. Ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 35 sí ẹsẹ̀ 40, ó wí pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjì sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn ta ni? Àwọn ọmọ ẹ̀yìn Jòhánù onítẹ̀bọmi méjì. Wọ́n sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀, wọ́n sì tọ̀ Jésù lẹ́yìn. Ọ̀kan nínú àwọn méjèèjì tí ó gbọ́ ọ̀rọ̀ Jòhánù tí ó sì tọ̀ lẹ́yìn ni Áńdérù, arákùnrin Símónì Pétérù. Ojú tí Mátíù fi wò ó nínú àkọsílẹ̀ tiẹ̀ ni pé Mátíù wípé Áńdérù àti Pétérù wọ́n ń pẹja lọ́wọ́, òun ni Jésù pè wọ́n. Àkọsílẹ̀ Jòhánù jẹ́ ká mọ̀ wípé Jòhánù onítẹ̀bọmi ó ní ó ń sọ nípa Jésù fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, lára ẹni tí Áńdérù náà wà. Ìgbà tí Áńdérù wá gbọ́ ọ̀rọ̀ nípa Jésù láti ẹnu ọ̀gá wọn, ló bá kúkú yàn láti tẹ̀lé Jésù. Èyí ó wù á wí, èyí bá ṣe ti àkọsílẹ̀ ìwé Mátíù ni tàbí ti Jòhánù, ohun tí méjèèjì sáà fìdí ẹ̀ múlẹ̀ ni pé àpòstélì Áńdérù ó jẹ́ àpòstélì Jésù. Ẹ wá jẹ́ á wo ìgbà tí Áńdérù tí ó bá Jésù pàdé. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tí a ní àǹfààní láti wò tàbí láti gbọ́ iṣẹ́ ìránṣẹ́, ẹ jọ̀ọ́ ẹ bá wa pín, ẹ pín iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ pín iṣẹ́ ìránṣẹ́ yìí. Bóyá ọ́díò ni wọ́n fi ṣọwọ́ sí yín tàbí fídíò, ẹ̀yin náà lè máa gbà á tààrà láti ọ̀dọ̀ yín. Ohun tẹ́sí ni pé ẹ kàn fi àtẹ̀jíṣẹ́ "mo fẹ́ darapọ̀ mọ́ yàrá ẹ̀kọ́ Bíbélì", ẹ fi ṣọwọ́ sí orí WhatsApp number tí àwọn olójú wò wọn, +2348124247703, +2348124247703. Tẹ́ ẹ bá ti darapọ̀, ẹ̀yin náà lè ní àǹfààní láti máa gba àwọn ọ́díò, fídíò, àwọn PDF ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ilé tí ó ti lè ṣe ìránṣẹ́ ìjáde. Hallelujah. Ẹ jẹ́ á wo ìgbà tí Áńdérù tí ó ṣe alábàápàdé Jésù. Ìpàdé Áńdérù pẹ̀lú Jésù jẹ́ ìpàdé tó yí ayé rẹ̀ padà. Ṣé mọ̀ pé bí Jésù bá ti dé, ohun ọ̀tun máa ń ṣẹlẹ̀ nínú ayé ẹni. Nígbà tí Jòhánù oníbàmtísì tó ń tọ́ka sí Jésù gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, Áńdérù tẹ̀lé Jésù. Ó fẹ́ mọ ẹni tí Jésù jẹ́. Díẹ̀ ọ̀gá wọn tẹ́lẹ̀, Jòhánù onítẹ̀bọmi, ti sọ̀rọ̀ nípa Jésù fún wọn. Ìgbà tó náà wá gan ni Jésù, ó wù lọ́kàn láti tẹ̀lé Jésù. Ṣe rí, ìpinnu tó dáa ni pé a fi ayé wa fún Kristi. Ìpinnu tó dáa ni pé èèyàn ṣe ìpinnu pé òun ṣe tán láti tẹ̀lé Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ Kristi Jésù, ẹni tí ó ṣe àwárí ayé mi. Hallelujah o. Lórúkọ Jésù, yóò dára fún wa. Kí lẹ́yìn náà sọ? Ẹ ṣé. So nígbà kan rí nínú ìgbé ayé wa, a rìn bó ti wù wá, ṣùgbọ́n nígbà tí oore ọ̀fẹ́ Kristi Jésù dé tí ó pè wá wá sínú agbo ìgbàlà, a jẹ́ ohun tí ó fẹ́ ká jẹ́. Mo wá wí pé Áńdérù nígbà tí ó ti gbọ́ nípa Jésù, ó tẹ̀lé Jésù, ó fẹ́ mọ irú ẹni tí Jésù jẹ́. Ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 36, John 1:36, ó wípé Jòhánù sì wo Jésù bí ó ti ń rìn, ó ní kíyèsí ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Lẹ́yìn tí Áńdérù bá Jésù pàdé, ohun àkọ́kọ́ tó ṣe ni pé òun náà lọ wá arákùnrin rẹ̀ Pétérù. Hallelujah. Ní kété eléyìí tí Áńdérù tí ó ṣe alábàápàdé Jésù, ó tètè lọ sí ọ̀dọ̀ arákùnrin rẹ̀ Pétérù láti lọ sọ fún pé òun ti rí Jésù. Ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 40 sí ẹsẹ̀ 42, John 1:40 to 42. Òun kọ́kọ́ rí Símónì arákùnrin rẹ̀, ó sì wí fún pé a ti rí Mẹ̀sáyà, ó sì mú tọ̀ Jésù wá. So nínú àkọsílẹ̀ Jòhánù níbí, Jòhánù sọ fún wa wípé Áńdérù òun ló mú Pétérù wá sí ọ̀dọ̀ Jésù Kristi. Áńdérù òun ló mú Pétérù wá sí ọ̀dọ̀ Jésù Kristi. Ìwé Mátù sọ fún wa wípé Jésù pè wọ́n, òun àti arákùnrin rẹ̀, níbi tí wọ́n ti ń pa ẹja. Mo sì sọ fún wa ní ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní pé àti pé Jésù pè wọ́n nídìí iṣẹ́ wọn, àti wípé Áńdérù ló lọ pé Pétérù wá pé òun ti rí Mẹ̀sáyà, òun sì ti ṣetán láti tẹ̀lé o, kó tó di pé Pétérù náà wá ń tẹ̀lé. Ohun tí asáfọpẹ́ fún Kristi ni wípé àwọn èèyàn wọ̀nyí jẹ́ àpòstélì tí Jésù yàn. Hallelujah o. Yorùbá wípé káró sọmọdì, káró ìdí máa sọ ṣé bí kídìí ọ̀sán àmọ́ ti kọ́ mọ́ ti gbófo ni. Èyí bá ṣe wípé Jésù bá wọn ní ìdí odò, èyí bá ṣe wípé Áńdérù lọ kọ́kọ́ ní Jésù tó sì lọ pe arákùnrin rẹ̀ wá. Ògo ni fún orúkọ Olúwa. Hallelujah o. A ní ọmọ ìyá méjì sáà gba Jésù lọ́jọ́ kan ṣoṣo, wọ́n fi ayé wọn fún, wọ́n sì fi ìgbé ayé wọn tó kù ṣiṣẹ́ takuntakun fún Kristi, nínú èyí tí àwa náà ń ṣe ẹlẹ́rìí iṣẹ́ wọn lónìí. Hallelujah o. Èyí jẹ́ ohun pàtàkì gan-an. Áńdérù jẹ́ ẹni tó kọ́kọ́ rí Jésù tó sì yára lọ pé ẹlòmíín wá sọ́dọ̀ rẹ̀. Ẹ̀kọ́ wo ló wà níbí? Áńdérù ò fi àkókò ṣòfò. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run lónìí tó jẹ́ pé ọ̀pọ̀ nínú wa la jókòó jẹ́ sínú ìjọ. Ọmọ Ọlọ́run tí ò níṣẹ́ kankan tí ń ṣe, ọmọ Ọlọ́run tí Kristi gbà tóun fúnra rẹ̀ ò sì mú ọ̀rọ̀ ìyìn rere ìgbàlà ẹ lọ tọ̀ ẹlòmíín lọ, tí ayé rẹ̀ kàn sáà ti ẹ̀ jókòó bẹ́ẹ̀ nínú ìjọ. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, ọdún kẹwàá tí Kristi ti gbà ọ́, tó rí ẹnìkan wá gbà fún Kristi náà. Bíbélì wípé ẹsẹ̀kẹsẹ̀ tí Áńdérù tó rí Jésù, ó mú ìròyìn ayọ̀ yẹn tọ̀ arákùnrin rẹ̀ Pétérù, ó mú tọ̀ ọ́ lọ, ó ní wò ó, mo ti rí Mẹ́sàáyà náà. Ìyẹn ni ẹ̀mí oníwàásù tòótọ́. Lẹ́yìn náà, Jésù pe Áńdérù àti Pétérù ní kedere láti di ọmọ ẹ̀yìn rẹ̀. Jésù pe àwọn méjèèjì ní kedere láti di ọmọ ẹ̀yìn rẹ̀. Ẹ̀kọ́ kan sọ wípé lẹ́yìn ìgbà tí Áńdérù tó rí Jésù tó sì pe arákùnrin rẹ̀ Pétérù wá, òun ni Jésù ṣe àbẹ̀wò padà sí ọ̀dọ̀ wọn, tó bá wọn ní ìdí iṣẹ́ ẹja pípa. Ìgbà náà ni ó tó wá ṣẹ̀ṣẹ̀ pè wọ́n gẹ́gẹ́ bí ìwé Mátíù bí òun ṣe rí tí ó sì ṣe àkọsílẹ̀ rẹ̀. Hallelujah. Lẹ́yìn tí Áńdérù bá Jésù pàdé, kí wá ló ṣẹlẹ̀? Lẹ́yìn tí Áńdérù tó bá Jésù pàdé, kí ló ṣẹlẹ̀? Lẹ́yìn tí Áńdérù bá Jésù pàdé, àkọ́kọ́ ó di ọ̀kan lára àwọn àpòstélì 12 tí Jésù yàn. Tí a bá ka ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 2 sí 4, á rí orúkọ Áńdérù yìí níbẹ̀. Lẹ́yìn tó bá Jésù pàdé, a sọ di àpòstólì ti Jésù. Ó náà di àpòstù àkókò ìgbà náà. Ó di àpòstù tí a ń sọ̀rọ̀ rẹ̀ títí di ìsinsìnyí, tí a sì tún máa sọ̀rọ̀ rẹ̀ títí ẹni tó ní ìjọ rẹ̀ Kristi Jésù tí yóò fi dé. Ìkejì, ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn tí ó súnmọ́ Jésù jùlọ. Olùkọ́ni wà, Áńdérù ọ̀mọ̀ sí ń bẹ̀. Sẹ́yìn mọ̀ pé ń tẹ́ ẹ sọ fún wa nínú àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ sẹ́yìn ni wípé àwọn mẹ́ta ó ní wọ́n súnmọ́ Jésù jùlọ. Àwọn tí a pe orúkọ wọn ní Pétérù, Jákọ́bù àti Jòhánù. Ṣùgbọ́n kò sí Áńdérù láàrin wọn. Ṣe rí iṣẹ́ Áńdérù tá a rí? Iṣẹ́ Áńdérù tá a rí, ó fi hàn wípé Áńdérù náà jẹ́ ọ̀kan lára àwọn àpòstélì tó súnmọ́ Jésù jùlọ, bó tilẹ̀ jẹ́ wípé a rí níbi àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́ta kan tí a dárúkọ sẹ́yìn. Ṣùgbọ́n iṣẹ́ rẹ̀ tí a rí tó hàn ní Bíbélì jẹ́ á mọ̀ pé òun náà súnmọ́ Jésù. Ẹ gbọ́ mi o, mo wípé ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn tí ó súnmọ́ Jésù jùlọ, bí ó tilẹ̀ jẹ́ pé kò fi bẹ́ẹ̀ hàn gbangba nínú àwọn ìtàn ìwé mímọ́ bíi ti Pétérù, Jákọ́bù àti Jòhánù. Síbẹ̀ Áńdérù kó ipa pàtàkì nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù. Ẹ jẹ́ wá fún wa ní àpẹẹrẹ. Àkọ́kọ́, ó ní ẹni tí ó tọ́ka sí ọmọdé kan tí ó ní ìsọ̀ àkàrà márùn àti ẹja méjì nígbà tí Jésù ń bọ́ 5,000 èèyàn nínú ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 9. Áńdérù yìí ló tọ́ka sọmọ kan eléyìí tó ní ìsọ̀ àkàrà, tọ́ka rẹ̀ fún Jésù. Sáà tí ń rí iṣẹ́ Áńdérù náà pé òun náà súnmọ́ Jésù. Láàrin àwọn 12, òun lórí ọmọ yẹn. Jésù sì tún ní àwọn ọmọ ẹ̀yìn míì yàtọ̀ sí àwọn àpòstélì 12 tó yàn yìí o, àwọn tí wọ́n jẹ́ bí 70, 70. Láàrin wọn, òun náà kó ipa pàtàkì. Bákan náà, ó tún jẹ́ ọ̀kan lára àwọn tí ó mú àwọn Gíríìkì wá sọ́dọ̀ Jésù. Ibi mọ́ lọ rè, ẹ rí i pé ọkùnrin náà súnmọ́ Jésù dáadáa. Ìwé Jòhánù orí 12 ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 22, John 12:20 to 22. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí ló jẹ́ ká mọ̀ pé àpòstélì Áńdérù náà ó kó ipa pàtàkì lẹ́yìn Jésù, nítorí nígbà tí àwọn ará Gíríìkì yìí wá sí ọ̀dọ̀ Fílípì láti rí Jésù, ọ̀dọ̀ àpòstélì Áńdérù ní Fílípì kọ́kọ́ mú àwọn ènìyàn yìí lọ. Oh, hallelujah! Àwọn ará Hélénì tí a pè láwọn ará Gíríìkì tí wọ́n wá sí, tí wọ́n fẹ́ rí Jésù, tí wọ́n wá mọ bí wọ́n ṣe lè dé ọ̀dọ̀ Jésù. Sẹ́mi pé ọ̀dọ̀ Fílípì ni wọ́n kọ́kọ́ lọ, alàgbà, àwa fẹ́ rí Jésù. Mímú tí Fílípì ó mú wọn, kò mú wọn lọ sọ́dọ̀ Jésù tààrà. Ọ̀dọ̀ Áńdérù, Apostle Áńdérù, òun ni Fílípì kọ́kọ́ mú àwọn èèyàn yìí lọ. Ìwé Jòhánù orí 12 ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 22, ó wí pé àwọn Hélénì kan sì wá nínú àwọn tí ó gòkè wá láti sìn nígbà àgọ́ àjọ. Àwọn wọ̀nyí ni ó tọ̀ Fílípì wá, ẹni tí í ṣe ará Bethsaida àti Gálílì. Wọ́n sì ń béèrè lọ́wọ́ Fílípì wípé, alàgbà, àwa fẹ́ rí Jésù. Fílípì wá, ó sì sọ fún Áńdérù. Áńdérù àti Fílípì wá, wọ́n sì sọ fún Jésù. Fílípì ò kàn kùgìrì mú àwọn èèyàn yìí lọ tààrà sọ́dọ̀ Jésù. Ohun tí Fílípì kọ́kọ́ ṣe ni wípé ó kọ́kọ́ mú wọn wá sọ́dọ̀ Áńdérù. Ìgbà tó mú wọn dé ọ̀dọ̀ Áńdérù ni wọ́n tó jọ dìde láti mú àwọn èèyàn lọ sọ́dọ̀ Jésù. So Áńdérù náà jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn ẹni tó súnmọ́ Kristi tímọ́tímọ́. Lórúkọ Jésù, yóò dára fún wa. Báwo ni ọkùnrin ṣe ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀? Báwo ni ọkùnrin ṣe ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀? Lẹ́yìn àjíǹde Jésù àti ìgòkè lọ sí ọ̀run Jésù, Áńdérù lọ láti wàásù ìrere ní àwọn agbègbè. Àwọn ìtàn ìjọ sọ fún wa pé Áńdérù lọ wàásù ní ilẹ̀ Gíríìsì, ilẹ̀ Asia àti ilẹ̀ Sítíà. Ilẹ̀ Greece, Asia àti Sítíà, àwọn agbègbè mẹ́ta tí àwọn tó kọ ìtàn nípa Áńdérù sọ fún wa pé ó ti lọ wàásù ìrere rẹ̀. Ẹ wá gbọ́ o, ó jẹ́ ajíhìnrere tí ó ní ìgboyà. Ọkùnrin sì dojú kọ ọ̀pọ̀lọpọ̀ ìṣòro nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ó jẹ́ ẹni tí ó mú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wá sí ọ̀dọ̀ Kristi nípasẹ̀ ìwàásù rẹ̀ àti iṣẹ́ ìyanu eléyìí tó ṣe.
Òun náà jẹ́ akíkanjú, ó jà fitafita fún ìgbàgbọ́, ó ṣiṣẹ́ takuntakun fún ìhìn rere. Irú ikú wa ló pa gan? Irú ikú wo òní ó pa Apostle Andrew? Ìtàn sọ pé Andrew kú ikú ajẹ́rìíkú, òun náà fọwọ́ rọrí kú, òun náà kú bí àwọn akẹgbẹ́ rẹ̀ ṣe kú ní ìlú Greece, ní ìlú kan tí a mọ̀ sí Patras. Ìtàn sọ fún wa wípé gómìnà Róòmù ìgbà náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Agatis, ó ní ó pa á nítorí pé ó kọ̀ láti fi ẹ̀sìn Kristi sílẹ̀. Ọba ìránṣẹ́ pè torí pé wọ́n ti gbọ́ òkìkí rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọkùnrin tí yí padà sí ọ̀dọ̀ Kristi, tí ó ti ń gba àwọn èèyàn kúrò nídìí òrìṣà wọn, tí àwọn èèyàn sì ṣetán láti fẹ́ bọ òrìṣà wọn mọ́. Ìdí rẹ̀ tí ọba Róòmù ìfilọ̀ ránṣẹ́ pé Andérù, tó sì pa àṣẹ fún tó kàn pa fún wípé kó fi Kristi sílẹ̀, ṣùgbọ́n tí Andérù yarí kọ̀ jálẹ̀, òun ò lè fi Kristi lẹ̀. Ìdí rẹ̀ tí ọba ìgbà náà yìí fi pàṣẹ pé kí wọ́n lọ kàn án mọ́ àgbélébùú. Ṣùgbọ́n ìgbà tí wọ́n fẹ́ kan Àpọ́stù Andérù mọ́ àgbélébùú, gẹ́gẹ́ bí Pétérù ṣe bẹ̀bẹ̀ wípé kájọ ká má jẹ́ kí àgbélébùú òun ọba ti Kristi dọ́gba, ká má kan òun ní ìlànà kan náà pẹ̀lú Kristi o, òun ò fẹ́ bá ọ̀gá àwọn dọ́gba o. Ìgbà tí ó di orí ti Àpọ́stù Andérù, Andérù náà bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ wípé òun ò fẹ́ bá ọ̀gá àwọn Kristi dọ́gba o, ẹ má kàn ní ìlànà ìkàn tí ẹ kan Kristi cross. Kí wọ́n á lọ ṣẹlẹ̀ lẹ́yìn èyí, wọ́n kàn má gbélébùú tí onírìísí X X. Àwa tí a bá wo fídíò ẹ̀kọ́ yìí, irú àgbélébùú tí wọ́n kàn máa rí ní àṣẹ kan gangan rí X. Hallelujah. Wọ́n kàn má àgbélébùú tí oní ìrísí X, ìyẹn cross decusata, cross decusata tí a mọ̀ sí àgbélébù St Andrew. Tó máa sọ̀rọ̀ pa wípé irú àgbélébù wọn ń pè ní àgbélébù St Andrew, àgbélébù oní X, oní àmì X X, tí èsè oní báyìí, tí èsè oní cross, ṣùgbọ́n tí ó jẹ́ ti oní X. Ìtàn sọ wípé ó wàásù láti orí àgbélébù náà fún ọjọ́ 2 kí ó tó kú. Hallelujah. Ìtàn sọ wípé àpòstélì wàásù ní orí àgbélébù fún ọjọ́ 2. Wọ́n ti kọ́kọ́ so, wọn ètí pa orí ìso ló wà ní orí cross yẹ fún odidi ọjọ́ 2 tó tún wàásù kíkankíkan, kó tó wá di wípé wọ́n padà kàn án mọ́ àgbélébù náà tí ó sì kú. Ikú rẹ̀ fi hàn pé àpòstélì jẹ́ olóòótọ́ sí Jésù títí dé òpin. Hallelujah. Èyí ni ohun tí ìgbésí ayé àpọ́stù Andérù tí ó kọ́ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Mo mú àwọn mẹ́rin jáde láti inú ìgbé ayé àpòstélì yìí, àpọ́stù Andérù. Àkọ́kọ́, àpòstélì yìí ní ìtara fún ìyìn rere. Ó tètè dá Jésù mọ̀. Bó ṣe mọ Jésù, kò dákẹ́ síbẹ̀, ó lọ pe ẹ̀gbọ́n rẹ̀ Pétérù wá sọ́dọ̀ Jésù. Èmi ti rí Jésù, ìwọ náà wá wo Jésù. Èyí fi hàn pé ó ṣiṣẹ́ pàtàkì láti pín ìyìn rere yìí dénú ẹbí ẹ̀. So, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a ti gba àwa náà là, àwa náà gbọ́dọ̀ dìde láti kéde ìgbàlà yìí. Ìkéde kó bẹ̀rẹ̀ láti inú ilé wa, débi tá à ń gbé, agbègbè ibi tá a wà, ibi a ti ń ṣiṣẹ́. Lẹ́yìn náà, ká mú ìrere náà jáde lọ, kí ọ̀pọ̀ àwọn tí ò tí ì gbọ́ nípa ìrere kí wọ́n lè gbọ́ nípa rẹ̀, ká lè bá a gba àwọn náà là gẹ́gẹ́ bí a ti gba àwa náà là pẹ̀lú. Ìkejì, àpòstélì jẹ́ ẹni tó ní ìwà ìrẹ̀lẹ̀. Àpòstélì jẹ́ ẹni tó ní ìwà ìrẹ̀lẹ̀. Ṣé ẹ mọ̀ wípé Nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù, a tọ́ka sí wípé Pétérù wà lára àwọn mẹ́ta tí Jésù sábà máa ń mú jáde, tá a sì rí ibi tí ó ti mú àwọn mẹ́ta jáde. Ṣùgbọ́n bí àpòsílì ṣe jẹ́ ẹni tí Jésù tó kọ́kọ́ pè, tó wà lára àwọn tí Jésù kọ́kọ́ pè, ṣùgbọ́n àpòsílì ò fojú bẹ̀ wòran. Bí a ṣe rí ní lemọ́lemọ́lemọ́lemọ́lemọ́ ní ọ̀dọ̀ Kristi, hallelujah o, síbẹ̀ kò dá dúró láti ṣiṣẹ́ fún Kristi. Kò dàbí ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run kan lónìí tó yẹ pé ipò, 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 ipò ni wọ́n wá. Àwọn kan sì wà náà nínú ìjọ lónìí tí wọ́n bá rí pé ó yẹ kí wọ́n fi àwọn sípò kan, tí wọ́n bá fi wọ́n sípò kan báyìí, níṣẹ́ ni wọ́n fi ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ ni wọ́n fi ṣọ́ọ̀ṣì yẹlẹ̀, wọ́n láwọn ọlọ́mọ wọ́n àmọ́ bẹ̀ wọ́n kí sẹ́ kò sí kí ni tá a ṣe, ṣé daddy sẹ́yìn ni, ṣé mummy sẹ́yìn ni, ta lọ́sẹ̀ inú church. Wọ́n ti ní ìpinnu pé àwọn ò ní torí wípé àfojúsùn wọn fún ipò tó ga kan nù ìjọ tá a fi wọ́n sí. Ẹ̀wù Áńdérù. Áńdérù gbàgbọ́ wípé gbogbo àwọn àpòstélì 12 yẹn, àwọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Áńdérù gbàgbọ́ wípé àwọn tí Kristi Jésù mú jáde yìí, bó ṣe mú àwọn jáde, àwọn náà tó ní iṣẹ́ kan táwọn ó ṣe nígbà tí Kristi ò bá sí nítòsí àti àwọn mẹ́ta yẹn. Iṣẹ́ yẹn dẹ̀ ń tẹ̀síwájú, kò fojú bẹ̀ wòran, ìrẹ̀lẹ̀ pọ̀. Sẹ́yìn pé mo sọ fánú ẹ̀kọ́ ẹ̀ wípé nígbà tí àwọn ará Hélénì fẹ́ rí Kristi, wọ́n lọ bá Fílípì. Fílípì sì mú wọn wá sọ́dọ̀ Áńdérù. Ìyẹn fi hàn wá bí ìbáṣepọ̀ láàrin Fílípì, láàrin Áńdérù àti Jésù bó ṣe jọ rí. Ó ti fi hàn wá bí ìbáṣepọ̀ láàrin Áńdérù àti àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù tún ṣe jọ rí, níbi tí ò ti sí ẹlẹ́yàmẹ̀yà tàbí ìwọ jù mí, èmi ò jù ọ́, ìbáṣepọ̀ tó dán mọ́rán. Fílípì lè mú wá, ó lè mú àwọn ẹni yẹn wá sọ́dọ̀ Áńdérù. Tó bá jẹ́ wípé ẹlòmíín ni, yóò mú tara. Ṣùgbọ́n àjọṣepọ̀ tó tọ́ wà, ìsọ̀rọ̀ jọ jomitoro lọ́nà tó gún mọ́jọ wà láàrin gbogbo àwọn àpòstélì Jésù, níbi tí ò ti ṣe ẹlẹ́yàmẹ̀yà tàbí elédèjèdè nínú àwọn tó ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀ ìjọ lónìí. Tèmi ni ti Paul, tèmi ni ti apostle. Hallelujah. Ara àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ nínú ìgbé ayé àpòstélì rẹ̀, ó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ìkẹta, ó ní ìgboyà àti ìfaradà. Ó ní ìgboyà àti ìfaradà. Ó dojúkọ ikú ajẹ́rìíkú nítorí ìgbàgbọ́ rẹ̀. Èyí sì fi hàn pé ó ní ìgboyà àti ìfaradà nínú ìgbàgbọ́ tó ní sí Kristi. Ọba yẹn ránṣẹ́ pé a fẹ́ kó dá ìrere dúró, a sì fẹ́ kó kú ọ̀nà Jésù. Àpòsílì náà mọ ohun tó lè ṣẹlẹ̀ bóun bá sọ wípé òun ò gbà. Ó kúkú gbà láti kú ju kó wà láàyè kó sì sẹ́ Kristi lọ. Wọ́n tó wá fún ní orí ọ̀fẹ́ ọjọ́ 2, wọ́n so mọ́ àgbélébù nílànà X. Ní tí ó bá fi dákẹ́ tàbí kó juwọ́ sílẹ̀ pé ọ̀dà òun ti kọ Jésù lẹ́kùn, òun lè bá àráyé gbé, níṣẹ́ ló tó ń wàásù ìrere ìjọba yìí. Ìdí rẹ̀ tí wọ́n fi pa wọ́n pa ní ọjọ́ kẹta lẹ́yìn ìgbà tí wọ́n ti so ní ọjọ́ ìkejì. Wọ́n kàn án má àgbélébù, àgbélébù ní X ní ọjọ́ kẹta. Number 4, ohun kẹrin tí a rí inú ayé ẹ̀ tó jẹ́ ẹ̀kọ́ fún àwa Kìrìsìtẹ́nì àkókò yìí, ó ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run. Ẹ máa gbọ́ o, nígbà tí Jésù fẹ́ bọ́ ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn, tí Jésù sọ fún àwọn àpòsílẹ̀ wípé kí lá fáwọn èèyàn tẹ́lẹ̀ bá a ti ẹ̀ ní òbítíbitì owó lọ́wọ́, kò tó láti lè ra nǹkan fáwọn èèyàn bíi tí ẹ pọ̀ dé o. Áńdérù lọ sọ fún Jésù pé ìsọ̀ àkàrà kéékèèké àti ẹja yìí, kí ló tó ní ṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí? Síbẹ̀ nígbà tí Kristi Jésù bẹ̀rẹ̀ iṣẹ́ láti sọ ẹja àti àkàrà ẹ̀ di púpọ̀, Áńdérù kò dá ọ̀tún agbára yìí, kò sí èméjì agbára yẹn, kò dálẹ̀ májẹ̀mú agbára yẹn. Ó ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, ó ní ìgbàgbọ́ nínú Kristi. Gẹ́gẹ́ bí Kristẹni, à ń retí lọ́wọ́ àwa náà láti ní ìgbàgbọ́ ní kíkún, ìgbàgbọ́ tó kún nínú Kristi Jésù, ẹni tí a gbàgbọ́ lórúkọ Jésù Kristi yóò dára fún wa. A tún pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láti tún ṣe àgbéyẹ̀wò ìgbé ayé àpòstélì míì bí Kristi tó bá fẹ́. Ẹ má gbàgbé láti pín iṣẹ́ ìránṣẹ́ yìí o.
Àwa tí a bá fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group Ẹ̀kọ́ Ọ̀rọ̀ Ọlọ́run, ẹ fi àtẹ̀jíṣẹ́ "mo fẹ́ darapọ̀" sọwọ́ sí orí WhatsApp number tí à ń wò ní ojú ìwòran wa, +2348124247703. Tí nínú Kristi, Ọlásùnkànmí Alábí, Jésù ń bọ̀. Ó dàbọ̀.